Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hi, good day, everyone. To my viewers watching in Nigeria and in diaspora, this is your girl Lawal Titilayo. And on today's show, I have my guest with me in person of Mr. Oyeyemi Lekuti. I would like you to introduce yourself to the audience right now.
Good day all over the world. My name is Omoba Lekuti Oyeyemi, and I'm here today to just share one or two things with my friend here, is my colleagues in industry. We are here together.
How are you today, sir?
I will thank God. Thank you so much.
All right. Thank you for coming to our show.
Yeah, no problem.
Really appreciate you.
You're welcome. You're welcome.
All right. So today it's going to be an interesting one. Do you know why? It's about the men versus the women. That's why we have a man here, and I'm also representing the ladies. Ladies in the house, don't worry, I'm here for you. So today's topic is why do men cheat? Banger. I know many people be like, yes. I know many people be like, oh really? What's going on here? Like, why do men cheat? I didn't say, I know many people might be like, why would you say just men? Is it not just women? But today we are going to be discussing.
No, we are not discussing only men here. Let me just let me come out for you.
Okay.
It's both.
Okay.
You understand?
Okay.
So continue.
So nǹkan tó ń sọ ń sìn pé ó wọnú ra wọn, àtọkùnrin àtobìnrin ló máa ń yàlè.
Yeah.
Nǹkan tó ń try láti sọ. But lórí ètò lónìí, a fẹ́ sọ pé kí ló dé tí ẹ̀yin ọkùnrin, particularly ọkùnrin, tẹ máa ń yan àlè. That's the question for today. So, on the guest, would you like to take the lead or?
Actually, I will tell you one thing. Eh?
Okay.
Men do shit, yeah, of course.
Yeah.
But in different way. And I can say, maybe some circumstances or something. In Nigeria we are today, there's a lot of poverty.
Okay.
And it's difficult for the Nigeria to eradicate poverty now.
The country.
So you understand? So a lot of people, now, bọ́kùnrin ṣe wà okay náà lobìnrin náà ṣe wà okay.
Okay.
So àwọn ọkùnrin kan wà tó yẹ pé torí pé ìyàwó wọn wà okay, you understand?
Okay.
And they want to meet their standard. So they like, okay, ah, ẹni yẹn fall for ẹni yìí, okay, let me just hang out with this person. Maybe from there, a fún ní 50,000, maybe 100K. Ó tún fowó yẹn, ó tún fi ń tọ́jú ìyàwó ẹ̀.
So torí owó.
No, not because, no, I'm telling you, I'm not saying that. See, let me tell you one thing.
Okay.
Mi ò ní ọkùnrin ò kí ń ṣe ṣìnà àbí kó ṣe, no, accepted, but I will let you understand something that is both. Bọ́kùnrin ṣe ń ṣe náà lobìnrin náà ń ṣe. But you àwa ò kí máa ń fojú sí obìnrin lára.
Torí obìnrin tó ń ṣe wọ́n.
No, the reason is No. Eh?
Wọ́n pọ̀.
Who tell you that?
Ah, ọkùnrin ló yàlè jù.
Okay, àwọn tí wọ́n lọ ń yan àlè yẹn, ṣé ọkùnrin àtọkùnrin ló ń yan àlè ní àbúrò àbúrò àtobìnrin ló ń yan àlè?
No, ẹ ní sùúrù o.
Do you want to tell me if you see the percentage of ọkùnrin, ní sùúrù, if you tell me the percentage ọkùnrin tó ń yàlè àti percentage obìnrin tó yàlè, the same thing la máa categorize wọn sí.
No.
Because ọkùnrin náà obìnrin, ọkùnrin àti obìnrin ló ń bára wọn ṣe.
Okay. Ṣé kí Ṣé kí wá sọ nǹkan fún yín?
So what are you now telling me?
Let me give a scenario. People that drink, àwọn tó máa ń mọtí, tó ń mọtí para wọn.
Okay.
Tí bóyá ẹnìkan mọtí ń sin, ó ṣera ẹ̀ léṣe, tíyàwó yẹn bá wá dé, ṣé ó máa lọ bẹ́ni tó ń ta ọtí ni? Ṣé ẹni tó ń ta ọtí ló máa lọ bá ni? Kì í ṣe ẹni tó ń ta ọtí ló bá ní problem.
No, I don't understand your scenario.
I am trying to say that if men do not step out to cheat, women will not accept their offer. Why you see women in the picture is because we have many men running out.
So do you want to tell me that you've not seen any men, any women that run out, approach another man that, oh, I love you?
No, I'm not saying no, I'm not, No.
Do you want to tell me that one has never happened?
I'll be biased.
Ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ pa ní situation tá a wà Nàìjíríà. So what are you telling me?
No, I'll be
A lot of obìnrin ló ti ń propose fọkùnrin kọkùnrin now. So what are you telling me now?
I'll be biased.
So bọ́kùnrin ṣe ń ṣe obìnrin ṣe ṣìnà náà lobìnrin ṣe ń ṣe ṣìnà.
Yeah, No, no, I'll be biased.
Ẹ̀yin obìnrin kan ṣe ṣìnà jọkùnrin lọ. Oh, mo ti gbọ́ yín.
Ó máa ṣe mo máa fẹ́ fi síbi kan jù kan lọ tí bá sọ pé obìnrin ò kí ń ṣe kíni, kò kí ń lọ bọ́kùnrin. I'm not saying women do approach guys, they do.
To every law there's an exception.
You are the one that tempting us. See, let me tell you.
No, Tempting, how?
Oh, your dress?
My dress, how?
No, I'm not saying your own.
I know.
Their dress and everything, the way they dress, the way they expose their body.
Okay.
So all these things tempt us. So We
Okay. Because you are tempted, does that mean you should go and cheat?
Huh.
Because if you are fasting now and you see somebody probably frying plantain, you are fasting. You know you are fasting. Will you go eat that plantain?
No, see, no.
Why?
Actually, let me tell you something. You have to be honest with your wife. When you are married, see, can calm down. Now, all this thing you are saying now, you don't even categorize it.
Okay.
The reason why I'm saying, are we talking about, oh, married men, ló shit ni o, àbí àwọn ordinary person, just ẹni tó ti marry, àbí Generally.
Men. Men, generally.
No, we have to categorize it. So, because most of ọkùnrin tó bá ti marry, most of wọn kì í fi bẹ́ẹ̀ yan àlè bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin ti bẹ́ẹ̀ nìkan, ṣé ẹ̀yin ti bẹ́ẹ̀ nìkan, ṣé ẹni sùn, no, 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 ṣé ẹ̀yin ti bẹ́ẹ̀ nìkan, ṣé ẹ̀yin ti bẹ́ẹ̀ nìkan ṣe, ẹ̀yin ti bẹ́ẹ̀ ẹni bá ti bá married men kan yàlè ni?
No.
Ẹ̀ so why you now?
Ẹ ní sùúrù. Ṣé mọ̀ pé ẹni tó bá ti gbéyàwó sílé, ó mọ̀ pé ìkan ti wà nílé. Òun lè lọ síta kóun lọ ṣe kí ni, lọ play away match.
How do you know that? It's not all of them. See, don't be saying that.
I'm not saying all, but of a larger percentage, sir.
See, I know. You know what? I will not accept that.
Why?
The reason why I will not accept that is most of married men there, out there, they love their wife. Not most of them. Wait, don't quote me, because a lot of people will be starting commenting now. No, not most of all of them. But let me tell you something. Tí ọkùnrin bá ti marry, ó máa ní nǹkan tó fà á tó máa fẹ́ fi lọ yà níta.
Bí kíni?
The one thing is this: tí ìyàwó ẹ̀ ò bá satisfy ẹ̀, because ẹlòmíì máa wà tó yẹ pé ó like sex, and now ìyàwó ẹ̀ kẹ̀ ò like sex, so ó jẹ́ lè ti approach ẹ̀ in different times, kó jẹ́ kó máa turn it down. So lórí ìyẹn, ó lè prompt ẹ̀ láti lọ ṣe nǹkan tó fẹ́ kó ṣe. That one is one. The second thing is this: tí obìnrin ò bá níwà, tóbìnrin ò bá mọ oúnjẹ sè, tóbìnrin ò bá níwà, tó ò mọ oúnjẹ sè, ó lè prompt ọkùnrin láti nà yàn níta.
So now mo fẹ́ attack.
No, wait, ó yìí ti kú.
Ó sì kù,
Tóbìnrin ò bá mọra mú.
Okay, ó di kẹta.
Because you know there's a lot of guys out there that, but èmi máa ń blame ọkùnrin fún nǹkan kan o. Ìwọ tó fẹ́ yẹ kí ìyàwó ẹ̀ kó dress bó ṣe like, bí wọ́n ṣe máa ń rí wọn ta, o ò ní ra aṣọ wá fún nílé pókè, "Babe, take this." Àwọn obìnrin kan, wait, àwọn obìnrin kan wà, àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀, wọ́n useless upstairs, mi ò mọ̀ wọn tó máa ń ṣe wọ́n, but àwọn nǹkan kan wà tó yẹ pé ìwọ náà máa wò pé tí ọkọ mi ò bá ti ṣe, if my husband did not do it, I'm not going to do it, then you are going to lag behind. You have to take care of yourself. Not because of pé, oh, ọkọ mi ò take responsibility. Oh, I accepted that is the responsibility of a guy. But tí kò bá ti mọ ẹ̀tọ́ ẹ̀ lẹ́tọ̀ọ́, ṣé you understand? You step on it, start doing it. Because tó bá ti ń ṣe yẹn, tóun náà ń rí ẹ, tí tó ń rí àwọn differences, tó ń Package ara ẹ.
Tó ti ń package. Tó ń package.
So ó máa wà difficult because òun náà máa gbé so, ah, ọmọ ìyàwó mi lélẹ̀, kíní kan kíní kan, but torí pé ìyàwó mi ò fún ẹ, ọkọ mi ò fún mi lówó, I mean, I'm not going to do anything o, you just go out there, ẹ kíní kan kíní kan, ó kàn tí ọkọ ẹ síta ni. That is just it.
Okay, now, okay, to attack nǹkan tó sọ ní síwájú, tóbìnrin ò bá mọ oúnjẹ sè, tí ò máa ra mú, when you were courting, did you not see all of that?
Okay, do you know that most of women, when you are still courting, the way they behave is different from when they now is? Because let me tell you one thing. Tó bá ti dénú ilé bẹ́ẹ̀ yẹn, wọ́n máa wà so relax pé, ah, àwọn ti wọlé. See, no, to go and ask, go and ask. See, I'm telling you reality. Most of obìnrin say, not, no, I say most. Let's say like about 10% out of them. Even though I know wọn tó kàwé nínú wọn gan, tó bá ti lè fẹ́ pé wọ́n ti achieve aim wọn báyìí, tó ti ṣe wedding báyìí, wọ́n máa wà so relax. Wọn ò ní dress bí jẹ́ kó dress bó ṣe kọ́ lè wà attractive, because see, let me tell you one thing. Ọkùnrin like obìnrin wà attractive, either you like it or not. Ìbájẹ́ pastor, ìbájẹ́ àfà, ìbájẹ́ ordinary person, àfà gan like kéèyàn package, kí everything jáde síta, because see, that's the only thing tó lè bá ẹ move, tó lè mú ẹ rú pé, ah, ọmọ, see my wife. Kò sọ́kùnrin tó kí n proud pẹ̀lú ìyàwó ẹ̀ tó bá rí i pé, ah, ìyàwó mi ló set. See, let me tell you one thing now. O dress, o package ara ẹ, mo wá rí another person tó tó ẹ, kí ló fẹ́ mú mi lọ bá?
Ah, irọ́.
Kí ló fẹ́ mú mi lọ?
Àwọn ọkùnrin míì, ìyàwó ilé wọn ó better ẹni tó rí ń ta 200 times.
And that's the truth. Many of these men that cheat, there is a higher percentage that when you see their wives at home, you will not believe, because a woman that has given birth to two, three, if you see her figure compared to the person is cheating with outside, and you be like, "Are you blind?" So what are we going to say about that? And to the aspect of you saying pé tó bá ti wọlé, ó máa wà relaxed, I don't believe in that. Many men believe in change. Mo máa change ẹ̀. I will change this lady. Ah, kò mọ oúnjẹ sè. Ah, bóyá ẹ̀fọ́ ni ò mọ̀ rò báyìí, kò mọ iyán gún, kò dẹ̀ mọ̀ pé o like ẹ̀fọ́, o like iyán, ó ṣe kú wẹ́nu mi síwájú tó jẹ́ pé ó máa
Ṣe torí ẹ̀fọ́, torí quality ẹ̀fọ́ yẹn sìn?
No.
So you want to tell me that because of that quality now, he change his mind?
I am going somewhere. I'm going somewhere. You said earlier, you said that a man can go out because if a woman doesn't know how to cook. I'm only attacking your statement.
Okay.
So now, why are you going outside to eat? Your woman at home cannot cook here. Is that not it? Is that not what you said earlier?
Okay.
You said if she cannot cook, I'm attacking you now.
Okay. Okay.
You said if she cannot cook, a man can cheat.
Okay.
So now I'm saying, if you know your woman when you were dating her, why did you further?
See, let me now let me Let me now shock you.
Okay.
Let me tell you the reality now.
Okay.
Men are polygamous in nature.
And that's the state I don't want to.
Wait, You know, let me tell you, let me tell, this is not about viewers.
Viewers.
If anybody wants to abuse me, let them abuse me. That them sabi. But I have to tell them the reality.
That That
This is a fact. See, men, they are polygamous in nature.
I know I would not want to.
See, let me tell you something.
Ah, nah.
You are see anybody that just believe that, oh, ọkọ ìyàwó ìyá ọkọ mi ò kí ń cheat, ó kàn tanra ẹ ní o. I'm telling you the fact o.
Ọkùnrin míì wà tí ò ń cheat.
How many percentage?
Wọ́n wà.
Èmi báyìí, èmi sì mo pẹ̀lú àwọn ọkùnrin tó kì í cheat, èmi mọ̀ tara tèmi. Èmi mọ̀ tara but èmi mọ̀ most of àwọn ọ̀rẹ́ tèmi, most of àwọn ọ̀rẹ́ tèmi, àwọn kan máa wọ́n máa yára bí ẹ̀ see, èmi mọ̀ pé mi ò kì í ṣe bẹ́ẹ̀, but let me tell you one thing.
Kí ló dé tí wọ́n ní pé ọkùnrin ò wá?
Let me tell you one thing. Èmi kàn believe torí nǹkan tí èmi mọ̀ ní ọkùnrin lèmi. I'm just trying to tell you guys that the only thing is ẹ kàn máa fàdúrà àwọn ọkùnrin lọ́wọ́.
No, now that's the point.
Because let me tell you one thing, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe,
Ó máa yànlè náà ni.
ó máa ṣe.
So
But the only thing is, the only thing is, tí ó bá ti bọ́kọ ẹ sọ̀rọ̀, tí wọ́n bá ti ṣe gbogbo ẹ̀tọ́ tó yẹ kó ṣe nínú ilé, tọkọ ẹ báyìí ń ṣe bẹ́ẹ̀, then assist your husband with prayer. If you can do that, then God can change him.
That's the thing. Many people, a máa máa gbàdúrà, a máa máa pariwo pé àdúrà, àdúrà, àdúrà. This is something we can do ourselves. You said something. You said men are polygamous in nature, but you don't cheat. Are you not a man?
See, I'm a man. Ṣé you understand?
Okay.
I've done this before. Mo change ni.
Okay.
You understand?
Okay.
Mo ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Àtijọ́ ẹ̀, but mo padà ronúpìwàdà pé, ah, ọmọ, let me just come back.
Back.
You know, let me tell you one thing. Ọmọdé ọmọ see Ọmọdé máa, ah, tó bá owó wá dà sí, owó dà sí ọ̀fẹ́ fi ṣe ṣìnà.
Àbí àwọn tó wà níta, wọ́n fi ilẹ̀.
But let me tell you one thing. Tí ọkùnrin bá wà tó bá ń ṣe ṣìnà, tó bá yìí wà lójú ẹ mọ̀ accepted pé tó bá, let me tell you something, another thing tó tún máa ń kọ̀ sí ẹ̀ ní kí ọkùnrin ìyàwó ọkọ àti ìyàwó ní distance relationship. Ẹlòmíì lè wà jẹ́ pé okay, ah, ìyàwó mi fẹ́ lọ kàwé ní US, ẹ̀gbọ́n jẹ́ wà ní Nàìjíríà, kí ni yẹn lè cause ẹ̀? And let me tell you something. Má trust ìyàwó ẹ̀ tó wà lọ́hùn náà. No, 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 it's true. Má trust.
Why?
No, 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 no. Nǹkan tó bá fi lè mú ẹ̀yin tí ẹ lè trust ọkùnrin pé, ah, ọkọ mi wà ń bí, má yẹ kémi lọ, because firstly, ẹ̀yin lè máa ń pretend jù. Kó wọlé kó jáde, èèyàn lè mọ̀.
Ah.
No, it's true. You can't know. This is a matter of understanding. Kó wọlé kó jáde, ó lè mọ̀.
No.
Kó wọlé lọ́dọ̀ ọkùnrin náà kó jáde, ẹ lè mọ̀.
No.
So why tẹ wá sọ pé káwa trust ẹ̀yin?
No, no, no. Ọkùnrin máa gbé girlfriend ẹ̀ wọlé, á sọ fún ẹ pé àbúrò òun ni.
Kò sẹ́ni tí kò ní tiẹ̀ lára. Ṣé you understand?
Okay.
Kò sẹ́ni tó ní tiẹ̀ lára. So to me, with your prayer, you understand? Everything will be fine.
So now, obìnrin náà tí ò mọ oúnjẹ sè, tí ò mọ ara mú, òun náà tiẹ̀ nìyẹn náà, òun náà ti ní tiẹ̀ lára nìyẹn. So ẹ̀yin náà ọkùnrin, ẹ lè máa pray fún so that situation á lè change. Or what do you say, women at home? Do you understand what I'm trying to say?
Let me tell you, you can't give the judgment that way.
Why?
Ṣé you understand?
Why can't I give it that way?
See, let me tell you one thing. Tá bá ní ká máa ṣe bẹ́ẹ̀ yẹn pé oh, a fẹ́ fi oró yán oró àbí nǹkan kan. Bí gbọ́ fẹ́ fi oró yán oró lélẹ́yìí o.
Oh, really? Yeah. It is easy for the man to cheat.
But it's very bad for the lady not to be able to cook, àbí?
But no, kò ń ṣe pé nǹkan tó bad ni nǹkan tó ń ṣe, but ṣé àwọn náà kì í cheat ni làwa ń sọ?
No, mi ò sọ
No, nǹkan tèmi ń sọ sí ni pé àwọn ọkùnrin tó ń cheat yẹn, ta ló ń bá cheat? Ṣé ọkùnrin bí ẹgbẹ́ wọn ló ń bá cheat àbóbìnrin bí ẹgbẹ́ wọn?
Nǹkan tí mo sọ náà nìyẹn, tí ọkùnrin ò bá lọ síta.
Let me tell you, I want to tell you one thing, eh.
Okay.
Tí ọkùnrin bá cheat, eh, a lot of ọkùnrin èmi wà ló máa káyàwó ẹ̀ tó jẹ́ máa sọjú nù, tó ò ní fẹ́ ba reputation àwọn ọmọ yẹn jẹ́ lọ́jọ́ ọ̀la, àbí kó ba family ẹ̀ lórúkọ jẹ́. Ṣé you understand?
Okay.
But jẹ́ kí obìnrin yẹn káyàwó ẹ̀, kó ká ọkọ ẹ̀.
No.
Let me tell you, I'm telling you the fact.
I know, ìyẹn gan ni mo tẹ̀ máa sọ, because àwọn obìnrin nílé, women, they are people that they believe, ah, kọ́ máa ka ọkùnrin mọ́ mi lórí. Women believe, ah, tó bá ti yan lè. Well, this is African culture. It's the culture we find ourselves. If a man cheats in an African culture, if you go to report him to his mom or his sister, they say, "Eh, ṣé òun làlá àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe ni?" So for her to go to the in-law, she would rather what? Be quiet. She will not say anything.
You shut me down.
Exactly. Do you understand what I'm trying to say now?
I understand you.
But it's easier. When a man sees his wife cheating, the man can go and report her to anybody. And the woman will be what? She might even be sent out of the house. But so many times, married women will see their husband. You will know that your husband is having something to do with probably secretary, his friend, everything. You just be like, "What? Kí má dà lérú."
My own is Mr. Madam Tope.
Madam Titi, actually.
Madam Titi, sorry, Madam Titi. See, let me tell you one thing.
Okay.
This happen everywhere, and what I would just advise our viewers out there is believe in yourself, believe in God. If you want your marriage to be smoothly, you have to keep praying.
True.
Kò sí obìnrin, kò sọ́kùnrin tó kì í ṣe ṣìnà.
True.
Don't let us deceive ourselves. If any, see, I'm telling you, see, ó lójú, see, ọkùnrin tó bá ti wo ìyàwó níyàwó tó wò di ìyàwó pé, "Ah, ọmọ nǹkan tí man the woman yìí pack," ó ti ṣe ṣìnà. Ṣìnà ni. See, apart pé o ò tiẹ̀ wo ṣìnà.
Táwọn sọ yìí, ó bá sùn.
Sí, ṣìnà pórí
You are taking it to spiritual realm now.
So ìdí ìwé pé ṣìnà póríṣiríṣi. So don't let us be, kò sẹ́ni tó, see, kò sẹ́ni tó ò ní jẹ̀bi ṣìnà yìí. Ṣé you understand? But what I will just tell you is, ẹ̀yin obìnrin, ẹ máa gbàdúrà fọ́kọ yín. Kò sọ́kùnrin tó kì í ṣe ṣìnà. Ìwọ ló máa wá wo pé, "Ah, ọkọ mi lélẹ́yìí." But tí bá ti ń jẹ́ pé àwọn boyfriend and girlfriend yẹn ọ̀pọ̀ èmi o, àwọn yẹn ń ṣeré, wọ́n ń ṣeré ọwọ́ ni o, they are still playing ni o. But when you are married and you discover that, oh, my husband is a womanizer or is something, see, just calm yourself, calm down, because kò síbi tó ti ń ṣẹlẹ̀. Most of àwọn girls yìí, wọ́n máa wá máa package pé kò sí àwọn tó ń ṣe tó ń ṣe tó ń ṣe marriage Tó ṣe, that's what I'm telling them, tó ń ṣe lé àwọn pé, "Ah, my husband is fine," and he's lying.
So what do you advise these women?
Irọ́ ló ń pa. A lot of things ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀ tó ò ní sọ síta fún ẹ. So bó ṣe ń ṣẹlẹ̀ nílé ẹlòmíì kan ló ṣe ń ṣẹlẹ̀ nílé ẹlòmíì. So you have to be just very careful. Don't just listen to anybody, just don't listen to any different advices. Just focus on yourself and be praying. With that, everything is possible. I won't say more than that.
Actually, like you rightly said, prayer is the key to any problem we have in our lives, you know, regarding marriage, regarding cheating, regarding adultery. Like you rightly said, he said, always pray for your spouse. But for me, I say it always, once you're dating and you know you're getting married, it's heading towards marriage, there are some certain things you need to look out for. One, I say all the time, cheating is a no-no for me. You know why? Sickness, you can, you know, bring different things. You might bring another woman home that will cause trouble for the children later in life. You can bring in sickness that the wife would do what? Will probably be running up and down. Even you as the husband, ara tí wọ́n gan ò ní balẹ̀ because ọmọ máa gbé ẹ kiri ni. So ara ẹ ò ní balẹ̀. So oríṣiríṣi àdánwò ló ṣe kí ni ló surround Àǹfààní kí ni?
Àǹfààní díẹ̀ náà wà bẹ́ẹ̀, àbí?
Wọ́n ní àǹfààní náà wà bẹ́ẹ̀.
Ní ewé ìráwọ̀ ẹ̀yin tèmi lé mo kàn láǹfààní díẹ̀ ló wà bẹ́ẹ̀, táṣẹ́rẹ́ ni o, ṣìnà ò dá o, ẹ jọ̀ọ́ o.
So for me, it's a no-no and it's not a good idea. But whatever the situation is, always know, and I say it always, you as a married woman, don't say because you are married, you now be tying wrapper up and down the house. Look sexy, like you said earlier, dress well, cook well, satisfy your husband. And if you do all these things, he still go outside to cheat. Well, that's his problem and his headache. You know what? Face your life, face your children if you have any, And be good and be prayerful. So that will be all for today's show. I hope you enjoyed our topic today and our guest. I'm really saying what a big thank you for coming to today's show. Really appreciate, even though some of your views, I don't understand them.
Welcome, you're welcome.
I really don't understand some of your views. But that's going to be all for today.
I'm only supporting my friends out there.
Ah, he said,
It's the same same.
He said he's supporting the men out there. Oh well, women, me too. What? I'm supporting you people. And me, I'm your representative, and I remain your own girl, Lawal Titilayo, and his name remains Mr. Oyeyemi.
Lekuti.
Yes, so thank you for having us today. Thank you. Bye.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.